Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti rọ́wọ́ tó ọkọ̀ kan lẹ́yìn tó kó egbòogi olóró tó pọ̀ púpọ̀ nínú ẹ̀. Àwọn tó jẹ́ agbésùnmọ̀mí ajínigbé kan mà ti jí ọ̀gá àgbà kan gbé báyìí, gba ẹ̀mí lẹ́nu ẹ̀ lólùlùwà Àbújá. Wàhálà tó ń ti ìdààmú ti bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Anambra lẹ́yìn tí àwọn agbébọn ya wọ ìlú náà pa ọ̀gá àgbà fìlàntè ní ìpínlẹ̀ náà. Àwọn tí ó jẹ́ agbébọn gbésùmọ̀mí mà ti ṣàdédé gba ọkọ̀ kan báyìí lọ́wọ́ dẹ́rẹ́bà lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ́ńbẹ́ ní ìpínlẹ̀ Rivers. Nínú ìròyìn aré ìdárayá, adarí ikọ̀ agbábọ́ọ̀lù ti Flamingos ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ náà ti ṣetán láti padà bọ̀ sípò lẹ́yìn tí wọ́n jìyà tẹ́lẹ̀ lọ́wọ́ ikọ̀ ti Germany. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ṣàdédé dá ọkọ̀ kan dúró báyìí lẹ́yìn tí wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró tó pọ̀ púpọ̀ púpọ̀ sínú rẹ̀. A gbọ́ wípé àwọn egbògi olóró náà gan lówó rẹ̀ tó iye tó tó mílíọ̀nù 4 náírà o. Ìròyìn ti léde báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ ọmọ ológun kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti Adinkai léyìí tí a mọ̀ sí Brigadier General Umar Muazu ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọmọ ológun náà ni wọ́n ṣàdédé dá ọkọ̀ náà dúró ní ìpínlẹ̀ Yobe o. Wọ́n pe ọkọ̀ náà ni wọ́n ti wá padà fà lé iléeṣẹ́ léyìí tí ó ń rí sí egbògi olóró lọ́wọ́ nílẹ̀ yìí tí a mọ̀ sí NDLEA léyìí tó ń bẹ ní Damaturu. A gbọ́ wípé ọ̀gá àgbà náà ní ìgbà tó ń ṣàlàyé ló pé ọkọ̀ náà ni àwọn ṣàdédé rí wípé níṣe ni àwọn ọkọ̀ ṣàdédé fi sílẹ̀ lójúnà kan tí wọ́n sì sá lọ ní dédé àkókò tó kẹ́fì àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó ń bẹ lójúnà o. Wọ́n pé ọkọ̀ náà ló ń lọ sí agbègbè kan tí a mọ̀ sí Tungus ní ìlú Yobe o. A gbọ́ wípé ọkọ̀ náà ló jẹ́ pé ó ń lọ sí ibi tẹ́ pé ó ń bẹ láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà tòun ti Niger Republic. Àwọn agbésùnmọ̀mí mà ti ṣàdédé dá ẹ̀mí ọ̀gá àgbà kan légbodò báyìí lólùlùwà Àbújá o. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tí eléyìí tó ń bẹ lábẹ́ iléeṣẹ́ tí a mọ̀ sí Surveyor General tó jẹ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Surveyor Àbáyọ̀mí, ló jẹ́ pé àwọn kan mà ti ṣàdédé gba ẹ̀mí rẹ̀ báyìí o. A gbọ́ wípé ọ̀gá àgbà náà ló ń bẹ ní abẹ́ ọ̀gá àgbà tí ó tún jẹ́ ọ̀gá àgbà pátápátá fọ́rọ̀ tó ní í ṣe pẹ̀lú Surveyor, ìyẹn Abdulganiyu Adéyẹmí. A gbọ́ wípé báyìí wípé ọ̀gá àgbà náà ni àwọn agbésùmọ̀mí ṣàdédé ṣe ìkọlù sí o ní ọjọ́ kẹta oṣù tí a wà yìí. Wọ́n pe Àbáyọ̀mí náà léyìí tí àwọn agbésùmọ̀mí náà ṣàdédé gbé pẹ̀lú ìyá rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjì ló jẹ́ wípé wọ́n ti padà rí wípé wọ́n ti padà gba ẹ̀mí arákùnrin náà o. Wọ́n pe lọ́wọ́ kan náà báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ léyìí tí ó jẹ́ mọ̀lẹ́bí tí arákùnrin náà ló ti ń gbìyànjú báyìí láti bí wọ́n gba òkú arákùnrin náà padà. Wọ́n pe iléeṣẹ́ léyìí tí ó ń rí sí sọ̀fíọ̀ náà léyìí tó ń bẹ lólùwà Àbújá ni wọ́n ti ń gbìyànjú báyìí láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ọmọ ológun nílẹ̀ yìí àtàwọn ọlọ́pàá láti wípé wọ́n gba ọ̀rọ̀ ìtẹlẹ̀múyẹ́ léyìí tí ó ṣeé ṣe kó ràn wọ́n lọ́wọ́ láti gba òkú ọ̀gá àgbà náà jáde lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí o.
Wàhálà mà ti ṣàdédé bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Anambra ní dèédé àkókò táwọn agbésùmọ̀mí ṣàdédé ya wọ ìlú kan tá a mọ̀ sí Igbo Ukwu ní ọjọ́ Tuesday àná ní ìjọba ìbílẹ̀ Aguata léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé àwọn agbébọn náà ni wọ́n ṣàdédé pa ọ̀gá àgbà ikọ̀ fìlàńtẹ́ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀ méjì kan ní ìlú náà o. Àwọn kan léyìí tí ọ̀rọ̀ náà ṣojú wọn fi yé wa wípé ní dèdè ọwọ́ alẹ́ ni wàhálà náà ṣàdédé bẹ́lẹ̀ o, tí àwọn agbésùmọ̀mí náà bẹ̀rẹ̀ sí ní yọ̀tá bọn sí àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà náà tòun ti àwọn ọmọ rẹ̀ méjì o. Wọ́n pé ọ̀gá àgbà náà ni wọ́n mọ̀ sí Sábà léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà, tẹ́ pé àwọn ọmọ rẹ̀ méjì náà tún padà gbẹ́mìí mì nínú ìkọlù náà o. Wọ́n pé kìnìún ọ̀hún ló ti wá padà dá ìlà ìlò sílẹ̀ níbẹ̀ báyìí. Àwọn agbébọn mà ti ṣe ìkọlù báyìí ní ìpínlẹ̀ Rivers níbi tí wọ́n ti ṣàdédé gba mọ́tò kan báyìí léyìí tó ń lọ lójúnà Port Harcourt lọ sí Òwèrì o. A gbọ́ wípé àwọn agbébọn náà ló jẹ́ wípé wọ́n ṣàdédé dá ọkọ̀ kan léyìí tó ń lọ ní ojúnà Port Harcourt lọ sí Òwèrì dúró ní alẹ́ àná, wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ló tún yìnbọn fún ẹni tó ń jẹ́ dẹ́rẹ́bà ọkọ̀ náà lẹ́sẹ̀ o. Wọ́n pé ẹsẹ̀kẹsẹ̀ ni àwọn léyìí tí wọ́n ń bẹ ní agbègbè náà ṣàdédé gbìyànjú láti gbé dẹ́rẹ́bà náà lọ sí ilé ìwòsàn, àmọ́ tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún wọ́n padà wa mọ́tò náà lẹ́yìn tí àwọn èèyàn ń bẹ níbẹ̀ tó pọ̀ lọ sí inú igbó kan lẹ́yìn tí wọ́n wà. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà sọ wípé àwọn ò tí ì mọ ohunkóhun nípa ọ̀rọ̀ náà o. Nínú ìròyìn aré ìdárayá, ẹni tí ń ṣe adarí fún ikọ̀ Flamingo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ náà ti ń gbìyànjú láti padà sípò láti lè wàákò báyìí pẹ̀lú ti orílẹ̀‐èdè New Zealand o. A gbọ́ wípé ẹni tí ń ṣe adarí náà, ìyẹn Alvin Dazozu, ni ó jẹ́ kó di mímọ̀ báyìí wípé látàrí bí orílẹ̀‐èdè Germany ti ṣe na àwọn ní ọ̀sán àná lámì 2-1, ló jẹ́ wípé àwọn ńlá dìde padà báyìí o láti wípé àwọn tún wàá kò fi ọ̀gá hàn ti orílẹ̀-èdè New Zealand. Ó tẹ̀wájú wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn padà gba ẹgba lọ́wọ́ ti orílẹ̀-èdè Germany náà, ló jẹ́ pé ohun ìbànújẹ́ ló jẹ́ fún àwọn, àmọ́ ọ̀nà kan ṣoṣo láti rí wípé àwọn padà bọ̀ sípò ní láti bẹ̀rẹ̀ sí ní máa rí wípé àwọn gbáradì báyìí láti lè gbá bọ́ọ̀lù dáadáa sáwọn ní ìgbà táwọn yóò máa kojú torílẹ̀-èdè New Zealand náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí táwọn wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti ṣàdédé fọwọ́ òfin báyìí mú ọkọ̀ kan léyìí tí ọ̀pọ̀lọpọ̀ egbògi olóró bẹ́ńbẹ̀ báyìí o. Ọ̀gá àgbà kan léyìí tó ń bẹ lólùlùwà Àbújá ló ti padà gbẹ́mìí mì báyìí lẹ́yìn ìgbà táwọn agbésùnmọ̀mí gbé lọ sí àkàtà wọn. Wàhálà ti bẹ́ńlẹ̀ báyìí ní ìpínlẹ̀ Anambra ní dèédé àkókò táwọn agbésùnmọ̀mí ya wọbẹ̀ tí wọ́n sì pa àwọn ọ̀gá ikọ̀ fìlàǹtẹ̀ kan. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé ẹni tó jẹ́ adarí fún ikọ̀ tí Flamingos ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ náà ti ń gbìyànjú láti gbáradì wákò pẹ̀lú torílẹ̀-èdè New Zealand. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.